Alhamdulillahi rabbil alamin wassalatu wassalam ala rasulillah. Amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúgbò fún Allah subhanahu wa ta'ala tó tún ṣe wa kù lórí dáadáa. Ilé ìtàmọ̀ sí al-Islam. Atọ̀rọ̀ àlékún kí Ọlọ́run àti gẹ̀rẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹni tí Allah subhanahu wa ta'ala tó ṣe ní àwòkọ́ṣe dáadáa fún ẹnìkọ̀ọ̀kan wa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣàlékún ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Ànábì wa Muhammad nínú hadith gẹ́gẹ́ bá sí máa kà fúnra wa ní gbogbo ìgbà, ìyẹn hadith tó lẹ́sẹ̀ ńlẹ̀, Ànábì sọ wípé kullu ummati yadkhuluna aljanna, gbogbo àwọn ọmọ ìjọ mi pátá náà ni wọ́n wọ aljanna, illa man aba, àyàfẹ́ni tó bá kọ̀, tó bá sọ pé òun ò wọ aljanna. Àwọn sàhábà radiyallahu anhum ajma'in wọ́n ní ya rasulallahi wa man ya'ba, ìránṣẹ́ Ọlọ́run, ta ló wá tó bẹ́ẹ̀ kó sọ pé òun máa wá kọ̀? Ànábì ní ẹ̀ man ata'ani dakhala aljanna, ẹnikẹ́ni tó bá tẹ̀lé mi, máa ṣe ń ṣe, má ṣe ó jìnnà sí, irú ẹni náà ni yóò wọ àlìjánná. Wa man asani faqad aba, ṣùgbọ́n ẹni tó bá yapa mi, irú ẹni yẹn òun lẹni tó kọ̀, irú ẹni náà òun lẹni tó gbẹ́rù gbọ̀n rí. Àbí Allah subhanahu wa ta'ala, ibi tí Ànábì sallallahu alaihi wasallam tó bá kọjú sí, Ọlọ́run má jẹ́ ká kọ ẹ̀yìn síbẹ̀. Bákan náà, ibi tí Ànábì bá wá kọ̀yìn sí, Ọlọ́run má jẹ́ sọ wípé ibẹ̀ ni a fẹ́ kọ ojú sí. A kí ara wa. Ní tí mo fẹ́ sọ kìí ṣe tí mo fẹ́ fi gba táìmù tó pọ̀, torí pé bí mo ṣe ń ṣe prógrámù yìí gan, àkọ́kọ́ rú ẹ̀rì tí màá mọ̀ ṣe prógrámù pẹ̀lú bí mo ṣe jókòó yìí, tí mo kàn gbẹ́rà, mo kàn mú fóònù yẹn gan lọ́wọ́ ni, torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kìí sọ̀rọ̀ kan tí mo kà sí tó bá yẹn àbí tó tóbi tó bá yẹn, ṣùgbọ́n mo wá wò pé ó dẹ̀ yẹ kí n sọ o, torí wípé àdínú an-nasiha, ẹ̀sìn wa yìí a máa fi fúnra wa ní ìmọ̀ràn, kágbẹrẹ ni ló ń gbẹ. Tọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí, ìkan nínú àwọn àfà tó sì jẹ́ àfà súnà, tó sì jẹ́ àfà àgbà, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀rí. Ẹ wo bí mo sọ pé àfà àgbà, àfà súnà, wọ́n ti sọ̀rọ̀ ẹ̀rí. Mi ò dẹ̀ fún wọn lésì ìjọ tí wọ́n sọ. Kí lẹ́nu òye fún wọn lésì ìgbà tí wọ́n sọ ni wípé mo rí wípé àgbàlagbà, tẹ́ bá sọ nǹkan kan nípa àgbàlagbà tí kò láìkì, tó dẹ̀ rí wípé ọmọ kékeré lè ti ń sọ̀rọ̀ yìí, àwọn náà wà nǹkan kan tí wọ́n gbọ́dọ̀ sọ padà. So wọ́n wà nǹkan kan tó gbọ́dọ̀ sí kíni o, tí wọ́n gbọ́dọ̀ sọ padà. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo téèyàn bá fẹ́ máa fi reply nígbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀ náà, kó sì máa lọ in line pẹ̀lú wípé Ọlọ́run ọba wí, ànábì wí. Kì í ṣe pé ẹnìkan gún mi, àbẹ́nìkan bú mi, àbẹ́nìkan tẹ̀ mí. So a gbọ́dọ̀ yóò jẹ́ wípé kíní yẹn ó gbọ́dọ̀ lọ in line pẹ̀lú Ọlọ́run ọba wí, ànábì ṣe kíni o, ànábì wí. Lákọ̀ọ́kọ́, káwọn èèyàn lọ mọ̀ pé gbogbo táwa ń ṣe lórí social media yìí, a ṣe torí ẹnìkankan o, a dẹ̀ ṣe nítorí nǹkan kan. Torí pé tá a bá ṣe nítorí nǹkan kan ni, a lè dúró di táìmù yìí. Tó bá yẹ pé a bá ń ṣe torí nǹkan kan ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ní Facebook page náà. Ìwọ náà ti máa ṣe, ó dẹ̀ ti máa rí nǹkan kan tó rò pààrọ̀ rí mbẹ̀ yẹn, ó ti máa rí mbẹ̀. Báyìí o lè dúró bá a ṣe dúró gan lórí nǹkan tá à ń ṣe yìí. Torí pé ṣé tí ìnáwó ni, ṣé tí ìnára ni. Mo ṣe wáyé, mo ní lecture kan tí mo fẹ́ give ní 5:15, kọ́lọ́mọ́jọ́ di 5:30 mọ́ mi lọ́wọ́ torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Mo rò góyé lecture kan òun ni mo ti dé ní Island láìpẹ́ yìí. Kọ́lọ́mọ́ bá wa sàwọn Sheikh wa Amiru Ajala lẹ́sàn lórí àti Al-Ustad Abdulhakeem Al-Kutubi. Wọ́n sẹ́ndì fídíò kan sí mi, tó rán sẹ́ndì rẹ̀ ni mi ò rí. Ṣé ẹ̀dẹ̀ rí tí wọ́n sọ pé yẹn ò rí fídíò kan, kò túmọ̀ sí pé ní tó ṣe é kì í ṣe ní ńlá.
Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ yẹn gbọ́ yé téèyàn bá sọjọ́ mi pé yín tó ṣe mi ò kú ni wọ́n sọ fún mi. Gbà jẹ́ pé àwọn arígbé bóyá èèyàn relegate àwọn àìmọye nǹkan táwọn àfa àgbà gan ṣe téèyàn ò rí. Bẹ́ẹ̀ ni ẹni yìí ṣe, ẹni yìí sọ̀rọ̀ kan, èmi ò dẹ̀ rí. Báwọn èèyàn ń send ẹ̀ sí gbà kí n gbọ́n tẹ́ni yìí sọ nǹkan kan o. But mo ti sọ̀rọ̀ kan síwájú wípé ìtẹ́ni yìí sọ kì í ṣe kó ká mi lára àbó dùn mí, alẹ́ ni tó ju ẹni yìí lọ nínú mọ̀ nínú káwọn èèyàn mọ̀ pé àáfà lẹ́ni yìí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀. But torí pé mo rí wípé mo fẹ́ lo wọ́ọ̀dù kan bọ̀ mi fẹ́ lò torí wọ́ọ̀dù yẹn lè fẹ́ jọ bí wọ́ọ̀dù ṣe pé èèyàn ń bú yàn, mi wà fẹ́ lo wọ́ọ̀dù yẹn kò dáa fún, but wọ́ọ̀dù tí mo lò náà nù pé tẹ́ bá ṣe nǹkan kan fún yẹn, òun náà máa ṣàfẹ́ react ṣá, wọn lè mí rí tiwọn sí. Àbá mọ́mù Ìbàdàn, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n, kó bá wa ṣàmójúkọ àwọn àṣìṣe wọn, kó sì bá wa sọ wọn níbi ìfẹ́ ẹnu. Wọ́n lo ìfẹ́ ẹnu wọn, ìfẹ́ ẹnu nífà, wọ́n fi kí irun fáwọn èèyàn lọ́jọ́ tí kò tí ì yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n lo kí ni? Wọ́n lo olùkan ló já wọlé. Wọ́n lo ìfẹ́ ẹnu wọn, wọ́n sì fi kí irun fáwọn èèyàn. Ah! Èèyàn takọ Ọlọ́run, ó sì takọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èmi wá bọ́ta, mo dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀ pé kí ni yóò dá o, ẹ̀yin ìyẹn já sọ̀ra fún. Ẹ gbọ́ mi yé o, bàbá àmọ́ mo takọ Ọlọ́run àti tani àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èmi wá bọ́ta, mo dẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹnìkan wá pè mí. Ẹnìkan wá pè mí, ìtàn wá ńlá làṣẹ mi, ó bú bàbá mi, ó ní ó sórí ibu ni, gbogbo náà la gbọ́. Gbàtà wá ń sọ̀rọ̀ lọ, ẹni ẹ wá sọ wípé, ẹ mọ̀ gbọ́ o, ẹni ẹ wá sọ wípé, ṣé bàbá mọ́ọ̀mù nìkan náà nà kírun bẹ́ẹ̀ ni, ṣèbí Tọ́hírù Báwọ́ṣí náà kí bẹ́ẹ̀. Mo wá ní ajẹ́pọ̀rí Tọ́hírù Báwọ́ṣí ò straight nu o, kò pé bíi torí bàbá mọ́ọ̀mù náà lórí Ọlọ́run wí àtànábì wí. Mi ń sọ́dà rẹ̀ tìporí wọn ò pé o, ẹ gbọ́ mi o. Ṣùgbọ́n tá a bá wọ̀rọ̀ yìí, conversation ní láàrin èmi àti èèyàn. Gbogbo àná bá ṣe wà, tá a bá ń báyàn sọ̀rọ̀ lẹ́yìn, ó ní bá ṣe máa ń react. Yàtọ̀ sí pé mo prepare, mo fẹ́ sọ̀rọ̀. Kẹ́kẹ́ mo dìídì ń sọ̀rọ̀, mo wá ní orí bàbá mọ́ mu ò pé a'udhu billahi minash shaitani rajim. Ṣèbí mo ti kọ́kọ́ ṣe lọ́jọ́ alákọ̀ọ́kọ́, mo tún ṣe ní ọjọ́ kíni, ní ọjọ́ ní ẹlẹ́ẹ̀kejì, kí mo sọ pé ọjọ́ ẹlẹ́ẹ̀kejì, ní ẹlẹ́ẹ̀kejì. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ ìpátá tá a bá kó jọ, ó lé ní kíni o, ó lé ní 3 hours. Ọjọ́ tí mo wá ń sọ̀rọ̀ yìí padà again, ìgbà tí mo wá play fídíò yẹn débi ibẹ̀ yẹn, mo wá lẹ́yìn jànmọ́, mi ń sọ pé orí ìmáàmù ò pé o, ẹnu mi ò gbárù ọ̀rọ̀ yìí kí n sọ o, màá play bẹ́ẹ̀ padà ń sìn. Ẹ mọ̀ wo nǹkan o, torí gbà míì mo sọ pọ́rọ̀ yìí kọ́ lèmi fẹ́ fèsì sí. Ní tí mo fẹ́ fèsì sí ni wípé ọmọ ìyá mi alápọ̀nlé kí n lò bá wọn tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, ẹ̀ ṣe rí ẹja máa ṣe déédéé o. Mo sọ síwájú wípé ìkànnà àwọn àfáàṣẹ wọ́n ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ, mi ò kí ẹ̀. Wọ́n wá rí pé táwọn bá ti ẹ̀ sọ, ẹja fi sípò àgbàlagbà, pé àgbàlagbà làwọn, kò sí táwọn àgbàlagbà ò lè sọ tínú bá ń bí wọn. Bó wà ní tọ̀dọ̀ láwọn tá a jọ wà ní kíni o, ní ń bọ̀, mo fẹ́ play ọ̀rẹ́ mọ́ gbọ́ o.
Àwọn sọ̀hábà gan lè ṣe mistake. Ẹ́ ṣe bàbá wa jẹ́ màsúmù ni tó ní bàbá ò lè ṣe mistake?
Torí ẹni sọ lọ́jọ́ pé bàbá ò lè ṣe mistake, ẹ̀ mọ́ gbọ́, ẹ̀ mọ́ gbọ́.
O mọ tí ń ṣe ọ́. Definitely, definitely, definitely. Definitely, definitely. Níjọ́ wo? Ibo mo ti bú wọn? Ó ní ẹ who the hell is ń bọ̀. Farabalẹ̀, farabalẹ̀. Sórí ọmọ tó ṣẹlẹ̀, mo wulẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ program lórí Gbé ni.
Mi ò gẹ́ẹ̀tì ibi ọ̀rọ̀ yẹn mọ́. Ẹni ẹ wá, mo wá sọ lórí program yẹn jọ pé mi ń sọ pé orí ọ̀rá mọ́ mu ò pé o, ṣùgbọ́n lórí nǹkan tán sọ yìí ṣẹ́ o, àhàhà. Mo tún dídì tọ́rọ̀ yẹn ṣàlàyé torí mi àtẹ̀yàn jọ ń sọ̀rọ̀ ni, kò sí tí kò lè jábọ̀ náà. Mo rò pé yé ẹgẹ́ tí nísìnyí báyìí. Èmi àtẹni yìí jọ ń sọ̀rọ̀, ó ní orí bàbá rí òpè, ó ń sọ gbogbo ẹ̀, ẹ gbọ́ bíbẹ̀ yẹn. Tó wá jẹ́ pẹ́nu sí ẹ̀ ló wá gbé mi tí mo wá sọ̀rọ̀ ọ̀rọ̀ kápẹ́nu ló gbé mi, ẹ mọ́ gbọ́ o. Tó bá jẹ́ pẹ́nu ló gbé mi wá pé àwọn àmọ́ mo pè, mo tó wá ní lórí nǹkan tán ṣe ń pa kìtàbù wàsú náà yìí o, ìṣẹ̀sọ́ pé orí wọn ò pé gan, orí wọn ò kọ̀rẹ́ẹ̀tì pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yẹn nísìn mí ń kó jẹ́ di sin náà o. Níjọba mọ́ mú ṣe yẹn ṣẹ́ tí wọ́n ṣe tán lọ kírun fáwọn èèyàn, ìṣọ́ pé orí tí wọ́n kò kọ̀rẹ́ẹ̀tì. Ìtàn ṣe yẹn ṣẹ́ kò kọ̀rẹ́ẹ̀tì pẹ̀lú Ọlọ́run wí ànábì wí. Mo tún tún ọ̀rọ̀ yẹn ṣe lọ́jọ́ yẹn. Ọmọ ya yìí, ọmọ ya wa yìí wá bọ́ta, ẹ wá dúró ọ̀rọ̀ tí mo sọ, bàbá mọ̀mú ṣe báyìí, wọ́n ṣe báyìí. Ọmọ ìyá mi ò rí nǹkan kan sọ o, ju wípé èmi ń sọ pé orí bàbá mọ̀mú kọ̀rẹ́ẹ̀tì nìkan lọ́nu gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Kí ló ta mọ̀ ṣe báyìí náà? Ẹnìkan jọ ń sọ̀rọ̀, ó ní ẹ ó yẹ ká rí wípé ìfẹ́ ẹnu ló ṣe bàbá mọ̀mú, ó wàá rí wípé bóyá ìfẹ́ ẹnu ló ṣe mí. Mo rò bóyé ó wàá rí wípé ìfẹ́ ẹnu ò lè sọ pé bóyá nú bí èmi lèmi fi sọ̀rọ̀, ṣùgbọ́n ó lè sọ pé ní ìsìn báyìí ẹjẹ́ àgbà pé mi bú bàbá mọ́mù nígbà tí mo sọ pé tán ṣe ò dá, èmi bú bàbá mọ́mù, mo takò bàbá mọ́mù, mo ti gbọ́, kọ́lọ́n ṣàforíjì fún mi, kọ́lọ́n kó tún mi ṣe, ẹnu gbé mi, mo ti gbọ́. Bàbá mọ́mù táwọn wá takò Ọlọ́run àtànábì, èwo ló wá le jù nú méjèèjì báyìí? Torí kò yé mi. Mo rò bóyé èwo ló wá le jù? Àníṣe ẹnìkan takò Ọlọ́run àtànábì, èmi wá takò bàbá àmọ́mù. Ẹ wá rò pé ọ̀nà tí mo gbà gbọ́rọ̀ kalẹ̀ kò dáa. Ta ló burú jù níbi àti bàbá àmọ́mù? Ní tó wá fọ́ ní ìsẹ́mi rèé o. Ẹni tó wá sọ pé òun fẹ́ kọ̀rẹ́ẹ̀tì mi lórí ọ̀rọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ náà kò kàn mí. Ẹni wá ní ibi tí mo lọ nu o, ó yẹ kéèyàn ní ikhlas. Àwọn ń ṣe prógrámù, àmọ́ ní káwọn èèyàn mówó wá, afẹ́ra dátà, ẹ̀ sọ́lọ́ rán wá ń sẹ́ dandan dandan ni. Tábà rí owó, ẹ̀ tábà ṣe kí ni o, tábà rí owó sí dandan ká wá ṣe lẹ́kṣọ̀ ni, a kàn fi ń kówó jọ. Subhanallah. Irú ọ̀rọ̀ yìí náà làfàgbà kan sọ ní táìmù kan tá a ṣe rọ́dù fáwọn náà. Àfàgbà làwọn, àfà dáadáa sí ni wọn, ṣùgbọ́n kò sẹ́ni tí inú ìbí àwa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n má jẹ́ kí inú ó bí ẹ lọ bí kò mọ́ sọ̀rọ̀ nípa àníyàn èèyàn. Ọ̀rẹ́ mi, al-ikhlas, ọ̀rọ̀ níyà ó mọ̀kàn wà. Ṣé torí pé wọ́n ní dátà tán o, ẹ̀yin èèyàn o, a fẹ́ ra dátà o, ó ti túmọ̀ sí wípé n tá à ń ṣe yẹn o, a ṣe torí tọ́lọ̀. Ṣó ti túmọ̀ sí ni? Àhà, ta ló burú jù nínú ẹni tó sọ ọ̀rọ̀ yẹn sí mọ́mù àtẹni tó ń kọwọ́ bọ àníyàn èèyàn? Tí ẹ bá ní à íńtẹ́ẹ̀tì wá sọ ń bí o, ẹnìkan pè mí gbà tá a parí prógrámù yẹn, ẹni ẹ sọ fún mi wípé ẹni ẹ sọ fún mi pé àwọn gbọ́ tí mo sọ̀rọ̀ báyìí lórí prógrámù yẹn, wọ́n dẹ̀ mọ̀ pé mi ì sọ̀rọ̀ bá àwọn o, gbọ́dọ̀ pé ẹni yẹn sọ̀rọ̀ kan nìbọ̀, àwọn rí i pé mo ti tún ọ̀rọ̀ yẹn ṣe, mo tọ̀rọ̀ yẹn ṣe náà lórí spọ́ọ̀tì yẹn gangan. Léyìí tó ń túmọ̀ sí wípé torí ọ̀rọ̀ tèmi àtẹni yẹn jọ ń sọ bó ṣe ń sọ̀rọ̀, òun lọ̀rẹ́ fi bọ́ta lẹ́nu mi. Mo dẹ̀ tún tún ṣe wípé èmi ò tó sọ wípé bàbá àmọ́ mo rí wọn ò pé o. Then kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn tó wá di pé ká mọ̀ sọ pé èèyàn kò ní ẹ fi ń kówó jọ ni, ìgbà tẹ́ ẹ mọ̀ ẹ dátà wá ti tán, ìgbà tẹ́ ẹ mọ̀ pé lò lọ kí ló tẹ̀ lọ wá dátà, bó ní ẹ ṣe add up pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ sọ. Ọmọ ìyá mi alápọ̀nlé, ọmọ ìyá mi dáadáa, kò jọra wọn. Bó ló ṣe jọra wọn pé èèyàn fẹ́yàwó mẹ́ta kò sọ pé àgbàlagbà ni, bó ló ṣe jọra wọn, kò jọra wọn. Ní tá à ń sọ yẹn ní ìsìn báyìí kò jọ ní tó ní í ṣe pẹ̀lẹ́sìn gangan tá à ń sọ. Èmi gangan tí mo sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo rí pọ́rọ̀ yìí tóbi, mo dẹ̀ tún ṣe lórí screen yẹn gangan.
Mo tún ṣe lórí screen, lórí sport yẹn gangan, mo tún tún ṣe, mo dọ́gbọ́n mẹ́ndì ẹ̀ torí pé mo rí pé ọ̀rọ̀ tí mo sọ fẹ́ ní yìí pọ̀ o, but ẹni yẹn ló gbé mi sọ̀rọ̀ yẹn. Kápẹ́ mi ṣe ẹ̀wà bínú sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn, èmi mo takọ̀ bàbá àmọ́mù, right? Àti bàbá àmọ́mù gẹ́gẹ́ tán takọ̀ lọ́wọ́ àtànábì rẹ̀ ńkọ́, èwo ló le jù nú méjèèjì? Ọmọ ìyá mi alápọ̀nlé, kí n sọ báwọn kan sì mọ́ sọ, ọmọ ìyá mi dáadáa, wọ́n sẹ́ni fídíò yẹn sí mi ni o. Ṣùgbọ́n nítorí pé kí la bá lọ bí nítẹ̀sí ń ṣe náà, ẹ fi ń kówó jọ ni, ta ló rán yín dáwà? Tẹ́bà ní credit, tẹ́bà ní data, ẹ kí lẹ wá sórí line fún sọ́ràn yẹn ni. Àhà, kíní yẹn ò ní jọ ẹ̀rọ ẹ̀sìn mọ́ báyẹn, yóò ti fẹ́ jọ ìgbà tẹ́ pé àkànmí ni ara wa ni. Mo ń bọ̀, ẹ má bínú. Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Mo rò pé ó yé. Another thing tó wá ń dùn mí ni wípé ọmọ ìyá mi táwọn fẹ́ ṣe correction yìí, mo wá wo fídíò wọn yẹn, mo wo gaskia, mo wo nígbà tán send ẹ̀ sí mi, ẹ̀rín wá ń pa mí pé kápẹ́ torí bàbá àmọ́mù lẹ́fí sọ tẹ́ ń sọ yìí, ó máa le kí n tó lè gbà bẹ́ẹ̀. Ìdí ni pé nínú fídíò yìí yẹn, ọ̀nà méjì lẹ pín sí. Ẹ sọ̀rọ̀ àwọn àfáà súnà kan kẹ́ tó bọ́ síbi ọ̀rọ̀ tèmi. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ń fáyà àwọn àfáà súnà yẹn, sáwọn náà jọ yìí náà lọ ni. Tẹ bá rọ́pá àgbàlagbà lẹ̀ ń wò, definitely ẹ believe pé àgbàlagbà ẹnìkọ̀ọ̀kan yàtọ̀ sí ara wọn nìyẹn. Àwọn àgbàlagbà tí làwọn bàbá àmọ́mù Ìbàdàn, àbí sáwọn tẹ́ ń sọ wípé àjẹkẹ́ mọ ibi tẹ́ ẹ mọ́, àjẹkẹ́ mọ̀ pé kò sí mọ́ ńlẹ̀, asámọ̀tẹ́nì kọ̀ọ̀kan yín mọ́, sọmọ kékeré làwọn náà ni, ọmọ kékeré kọ́ ni wọ́n. Ntẹ́mi kọ́kọ́ wò ní ọ̀rọ̀ tí ò yé mi ni pé ń pè mí, ẹ mọ́ bínú, ká mọ́ pè mí táìmì torí tọ́lọ́run. Èèyàn fẹ́yàwó mẹ́ta kò sọ pé àgbàlagbà ni. Mo pé àà, kò ọ̀rọ̀ yìí ò tí ì kan gbogbo èèyàn fẹ́yàwó mẹ́ta nú ọ̀rọ̀ yìí náà kò kán, kódà kò jọra wọn, kò jọra wọn rárá. Kò ṣe kí fẹ́yàwó mẹ́ta bó ló ṣe jọ̀rọ̀ bàbá mọ́mù Ìbàdàn ṣe gbá bàbá mọ́mù Sàwó kò jọ ẹ́. Ẹ̀yin náà lọ́jọ́ yẹn báyìí, ẹ wá wo bẹ́ẹ̀ ṣe ń fáyà àwọn àfa àgbàlagbà tẹ́ kọ́kọ́ ń sọ̀rọ̀ wọn, ẹ nítorí wípé wọ́n ń bú ìkan nínú àwọn àfa wa tán jó sún náà again, ẹ nítorí pé wọ́n ń bú wọn, ẹ nítorí ẹ̀fà ẹ̀yin náà wọ́n ń fáyà àwọn àfa yẹn padà. Àbí sọmọ kékeré làwọn ni? Wọ́n sọmọ kékeré. Tó bá yẹ pé lóòótọ́ torí pé ẹ̀rù pẹ́ nìkan bú àgbàlagbà lẹ́fi ń sọ tẹ́ ń sọ yẹn, ajẹ́pẹ́ yìí náà tún kó sí same thing. Àní ẹ wá jábìra wa, ẹsẹ̀ ẹ̀já fi tàwọn tẹ́ ń sọ yìí lẹ̀. Bàbá àmọ́mù Ìbàdàn, kọ́lọ́hún kó bá wa ṣàforíjì fún wọn torí nǹkan tán ṣe wrong. Wá tún ṣe lórí sport yẹn gangan. Èmi ò kékeré mọ̀ bẹ̀rẹ̀ bàbá àmọ́mù Ìbàdàn o. Tó mo sì ń fún bàbá àmọ́mù Ìbàdàn ní regard yẹn torí wípé wọn ò lè tó Mùdírù Mọ́ríkàzì ni o, torí àti ìmọ̀ gbọ́ káwọn mọ́ bá wọn sàbẹ̀ àbí káwọn sàbẹ̀ bòyí táwọn náà sì yẹn, ó wrong, ó wrong náà. Èèyàn takọ́lọ́ àtànábì tó bá wọn, subhanallah. Ṣùgbọ́n yìí ò sọ wípé ká lo ọ̀rọ̀ aláìlẹ́kọ̀ọ́ sí wọn. Mo sọ gbogbo ẹ̀ lórí prógrámù yìí, mo tún tún ṣe. Ẹ kàn jẹ́ yóò fẹ́ bínú pé ókè ọ̀rọ̀ yìí mi wàá kó jẹ, ṣùgbọ́n mi ò nídìí ẹ̀ torí wípé tèmi náà bá ti ṣe bẹ́ẹ̀, mo ti ń ṣe àwọn nǹkan tí mò ń ṣe pẹ̀lú pé èmi náà fẹ́ lo ìfẹ́nu tèmi nìyẹn. Ẹ wá jẹ́ àwò ọmọ yá wa yìí, ọmọ yá wa dáadáa yìí, fídíò yẹn gbà tí mò ń rí táwọn èèyàn bí wọ́n ní wípé ijó náà bú àwọn sàbí tẹ̀yìn sọ̀rọ̀ rí. Èmi sẹ́kọ́ mo kún béèrè béèrè, mo rí táwọn èèyàn ń béèrè. Bẹ́ẹ̀ sì ni mo rántí dáadáa ọmọ yá wa yìí, mo ti rí fídíò wọn kan rí bọ̀, ó ti pẹ́, kọ́lọ́ba ṣe dáadáa fún wọn, tí wọ́n ń sọ̀rọ̀ nípa baba ní Mahad rahimahullahu rahmatan wasi'a, kọ́lọ́ba ṣe dáadáa fún baba nínú sàárì. Ẹnìkan sọ̀rọ̀ baba ní Mahad láì dá àti bàbá tí wọ́n jẹ́ bóyá wákìlù náà mọ́ mi mọ̀ wọ́n, ẹ má bínú o, kì í ṣe ti kíní o. Ó rà pa àwọn lámúnigun nǹkan kàwọn láwà níyẹn sá, ó rà pa àwọn náà sọ̀rọ̀ wọn. Ẹ wá dúró tí àtẹ tó wájú láti fi discuss ọ̀rọ̀ yẹn.
Irú agbára tẹ́ ẹ lò àti irú bẹ́ẹ̀ ṣe set up, ẹ bá wa lò fáwọn tí ń sọ̀rọ̀ àwọn sàbí náà láì dáa. Ó dàbí pé ẹsẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, ẹ bá wa lò fáwọn náà. Ó sì wá jẹ́ kí bàbá mọ́mú Ìbàdàn ládùúgbò tí mo sọ kalẹ̀ yẹn, kódà ẹ rí pé ẹ treat abala wípé ẹ kàn sọ pé ẹ jẹ́ ká gbà tọ́ kágbà kan wrong lóòótọ́ bò, ẹ gbọ́dọ̀ ṣàlàyé bò náà ṣe wrong fàyè nífa. Ṣùgbọ́n mi ẹ kí ló ti tó, ẹ kí ló ti tó, èèyàn dàgbà, èèyàn ní àwọn mẹ́ta kò sọ pé èèyàn dàgbà ṣerú wọn ganan sọ̀rọ̀ lórí social media ni tí ẹ bá ṣe kínní ọmọ ìjọ ni wọn kí ẹjọ́ kí ló ti kàn yẹn ń bẹ̀. Ìyẹn ò jọra bá mọ̀mù mọ́. Ẹja dúró lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Èmi ń correct bàbá mọ́mù lórí nǹkan tán ṣe tí ò da, kò sọ pé mi ò lè ṣe mistake náà, kò sọ bẹ́ẹ̀. Usama bunu Zaid, gbogbo asálàmọ́ Usama bunu Zaid, sàbí ànábì ni, sọ̀hábíyùn jalil, sàbí tó tóbi ni o, kìí ṣe sọ̀hábà kékeré o, sàbí tó tóbi ni o. Ẹ máa ń palẹ̀kùn dé. Sàbí tó tóbi ni o, kìí ṣe sàbí kékeré o. Ó wá lọ sójú ogun. Ìgbà tó dójú ogun, ìgbà tó wá dójú ogun, ó wá ṣe mistake pààyàn. Ta ló pa? Ẹmẹ́ tó pa ẹni yẹn pé la ilaha illallah, ó dẹ̀ pa. Tó ń tí bẹ́ẹ̀ gbà tó dọ́dọ̀ ànábì, ànábì jẹ́ kó yẹ pé n tó ṣe yìí wrong. Ànábì wà ní tí ẹ bá ṣe pé ọmọ kéékèèké kẹta kan kó lọ sójú ogun, ọmọ ojú òde ọ̀tọ̀ tí ń lọ sójú ogun náà, ṣùgbọ́n ànábì jẹ́ kó yẹ pé n tó ṣe yìí mistake ni. Ó ti tán, ó ti tán. À ń correct àwọn èèyàn sọ pé àwọn náà ò lè ṣe mistake àtàlà wa sáà wá jẹ́ màsúmù ni. Ṣùgbọ́n ẹni tí ń bá mi ń sọ̀rọ̀ yẹn, ẹ gbádùn ọ̀rọ̀ tí ń sọ, olórí bàbá rẹ̀ ti dàrú, kinní kan, nǹkan kan, àìmọye ọ̀rọ̀ tó ń sọ. Torí bàbá mọ́mù Ìbàdàn lẹ́fi wá sọ di pé ìṣe ètí tó má rí èèyàn fẹ́ mẹ́ta kò sọ pé dàgbà kó jọ rẹ̀ sí máa lójú tèmi. And again, ẹ wá ń ṣe programu, dátà wa tán, ẹ títàrà bá tán, ẹ gbọ́dọ̀ lọ wá dátà rà ní, ẹ sọ́lọ́ ràn yín ni àbí sọ́ràn yẹn ni. Subhanallah. Àná bí òsọ fẹ́ fún Zaidu, ẹ Usama bunu Zaidu o, pé ta ló ránṣẹ́ sọ́ràn yẹn ni. Ó kàn jò mọ́ ìpé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ ni, ó dẹ̀ banújẹ́ pé kí n mo ṣe yìí. Mo rántí ìgbà tá a ṣe programu yẹn tán, mo fọlọ́n tẹ́mi mi bẹ ní ọwọ́ rẹ̀, mo fi búra sí o. Mo fẹ́ sáré kọ post kan pé mi ò bú bàbá mọ́mù nú ọ̀rọ̀ yìí wà láìkẹ́ ní yìí tó san tán sọ. Tọ́rọ̀rọ̀ yẹn sì ń já rìnrìn rìnrìn rìn lọ́kàn mi pé ah, ọ̀rọ̀ tẹ́ni yìí sì lọ fún fìbínú sọ yìí, ọ̀dọ́ mo wá ní mo ti ṣàlàyé lórí prógráàmù jàre. Mo tún wá play rẹ̀ fáfáà wa kan, wọ́n ní àhà, táwọn èèyàn bá fẹ́ ṣàbòsí ló kù, ẹ ti ṣàlàyé ọ̀rọ̀ yìí náà. Mo tún sọ, mo ní ìsọ pé bàbá mọ́mù ò pé, ṣùgbọ́n lórí nǹkan tán ṣe yìí o, àní tí ń bá wá sọ bẹ́ẹ̀ jágbà pé mo ṣe mistake. Ẹ̀wọ́n tó jẹ́ mọ́ sọ ni pé mo rí pé ẹni tí ń sọ̀rọ̀ yìí wọ́n lè jù mí lọ o, but mo rí pé ọ̀dọ́ náà sì jọ ni wá. A ní kan nínú àwọn àfáà náà ti sọ wípé ẹ owó náà fi ń wà, ẹ̀yin ṣe ń ṣe prógámù tẹ́ ń fà kán tán bá bẹ́ẹ̀. Mo rò pé nǹkan sọ nísìnyí inú ń bí wọn ni, kò yẹ kán sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, torí tẹ́ ń sọ yẹn ọ̀rọ̀ àníyàn ni, kéde ṣe ń tẹ́yìn lè mọ wọn ì báyàn wí lórí ọ̀rọ̀ àníyàn o, irọ́ o. Ẹ kàn lè máa sọ fún ni wípé à mọ̀ chẹ́kì àníyàn rẹ o, mọ̀ jẹ́ kí ni yóò di nǹkan míì mẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ àníyàn èèyàn wọn ì báyàn wí lórí ẹ o. O ò lè sọ pé mi ò ṣe torí ìtọ́ náà bá o, o ò lè sọ bẹ́ẹ̀ o. Mo rò pé yé, o ò lè sọ bẹ́ẹ̀ o wípé mi ń ṣe torí ìtọ́ lọ́hùn o, ò lè sọ o. À ó lè fún ọ láti sọ. Ẹ̀yin jẹ̀mọ́ ẹ̀ dátà wa tán, àwa ń béèrè owó dátà. Subhanallah, subhanallah. Irú ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tó yẹ kí n fèsì sí. Ṣùgbọ́n tó yẹ kí n fèsì sí ni wípé àà kò yóò tún jọ̀dọ̀, wọ́n lè jù mí lọ o, kò yóò tún jọ̀dọ̀. Tẹ́yìn náà tẹ́yìn náà ń grow, tẹ́ ń grow, tẹ́ ń grow, àgbàlagbà ló ń tàn, but tẹ́gbọ́n sáàmù pọ̀ dọ̀ jọ ni wá báyìí, kò yóò jẹ́yìn. Ẹja jọ mójú tẹ́sìn yìí ni. Ìsọpá àwọn àfọ àwa tí mo kọ́ sọ ní òmòjú tẹ́sìn tí mo mí nìkan ìbọn àgbàlagbà làwọn ọmọ fàgbàlagbà rí ọmọdé jẹ náà ni ọmọ fi kí ni, torí pé tẹ́yìn sọ nísìn ta ni ègbà fi sẹ̀bílì láì ní mọ́sálásí. Ká sọ pé yẹn ń béèrè owó dátà, ó ti wá sọ pé kò ṣe torí ìtọ́lọ́run, ká sì lọ sọmọ pé ẹja ní kíláàsì. Ẹ̀yin náà mọ̀ tún kó sí nǹkan mí, ọmọ ìyá mi alápọ̀nlé. Àníṣẹ́ ẹ̀wọ̀n àwọn tó ń sọ̀rọ̀ àwọn sọ̀hábà, Ẹ̀wọ̀n tó ń takò ẹ̀sìn tán yàkàyàkà Abu Hurairah, kí lẹ rí ṣe sọ̀rọ̀ wọn? Mo dẹ̀ rántí ọjọ́ tẹ́nìkan fẹnu ẹ̀ tẹ́ka àwọn àáfàá wa ní Mahad. Ẹ mọ bọ́ọ̀tà tẹ jókòó báyìí, tẹ kó tíráàsì wájú. Mo rántí pé mo rí fídíò yẹn rí pé mo ti wò pínpà tó wá sẹ́ni ilé mo ní amúmáfà yìí, wọ́n dẹ̀ sọ̀rọ̀ dáadáa ń gbà yẹn. Ẹ wo ẹnájì tẹ lò ṣètàn bá ti wá sọ̀rọ̀ àwọn àáfàá lẹ́yìn gbọ́dọ̀ wò pé wọ́n fẹnu kàn wọ́n ni. Kí ló dé? Àhá, èmi ò sọ pé mi ò sọ bọ́ọ̀tà tó sọ̀rọ̀ bàbá má du àlọ́ mọ́jẹ̀, mi ò sọ gbọ́dọ̀ ṣerú ẹ̀. Táwọn bàbá ní Mahad ní tá a mọ̀ wọ́n sí lórí dáadáa ni, ṣùgbọ́n kò sọ pé wọn ò láṣìṣe. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí kẹ́ lè bá a mọ̀. Ìkan nínú àwọn àáfà ní elékòó nìbàdàn ní Mádìlá Arọ́bí, mo mọ̀ fẹ́ sọ̀rọ̀ yín gbangba ni kẹ́lẹ́ àwọn pé kìí ṣe gbọ́ ọ̀rọ̀ tábárí náà làkàn mọ́ sọ náà, ṣùgbọ́n nǹkan mìíràn táwọn ìkọ́rọ̀ yóò kọ̀rẹ́tì àdẹ̀ ní fèsì torí gbogbo ẹ̀ náà kọ̀. Tọ́rọ̀ míì táwọn àáfà gan bá san gbà mí, ẹlòmíì ò ti pè wọ́n sákèsí pé àṣẹ ọ̀rọ̀ tẹ̀lé wá sọ yìí o, wọ́n ti wá pè wọ́n sákèsí. Mufasiru Mahad kí n tó dákọ nínú rọmọdọ́ọ̀nù ọdún yìí, nǹkan táwọn àáfà ilẹ̀ Yorùbá sì máa ń ṣe múri tán sì ń pèpè sí. Ṣùgbọ́n sẹ́yìn tí wàá tó tọ́pìkì ni wọ́n ní ẹ bàbá ní Mahad wọn ò sọ ọmọ wọn ní Usmanu torí pé kí ni o, àáfà àwọn Usmanu ní jẹ́. Sínú ẹ̀sìn ọmọ ìyá mi ẹ̀yin mò ń bí o, sínú ẹ̀sìn torí pé àáfà mi ń jó kọkàn sí mo lè mọ̀ sọmọ mi bẹ́ẹ̀ ni. Wọ́n tún wá ní ọmọ wọn kan nílé ọkọ, ọkọ rẹ̀ sọmọ rẹ̀ ní Usman, bàbá wa ránṣẹ́ sí pé ó kọ tó lè pè lójú àrà débi tó pè lójú oorun. Sínú ẹ̀sìn ṣẹ́bí mi lèmi bímọ tèmi, kí ló tí mi lè sọmọ mi ló kọ tó bá wù mí? Kí ló ta wá ń sọ Muhammad? Kí ló dé ta wá ń sọ Muhammad? Ànábì nìyẹn tó tóbi ju gbogbo èèyàn lọ. Tiwa irú ọ̀rọ̀ tán sọ ẹni sìn sọ kọ̀rẹ́ẹ̀tì ni kò kọ̀rẹ́ẹ̀tì náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kọ́ ní wàá sọ pé mo fẹ́ ṣe tọ́píìkì. Àhà, kí ló dé? Mo mọ̀ dákọ̀ wọn ni o, torí mo pa àáfàá yẹn ó dàpọ̀ wọn máa dùn ni wọn. Ṣùgbọ́n mi ò ní ní iṣu pẹ̀lú máàdùn làárọ̀ bí kí n tèmi. N táwọn èèyàn bá mọ̀mọ́ náà ni wọ́n máa sọ. Ṣùgbọ́n tó yìí tó bá ti lè débi à ń bú sábẹ́, à ń dojú ẹ̀sìn bolẹ̀, kò sí àlè sọ̀rọ̀ wálé mi ìrọ́jì, kò sí nǹkan kan bíi ká lọ mọ́ kírun jọ́ tí ò yá kírun, á sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Ẹ̀wọ̀n tó jẹ́ mọ́rọ̀ yẹn wá, ijó mo wá fi ṣe tọ́pìkì tí mo wá ń bú wọn, tó bá jẹ́ wípé aṣábá ni wá, a lè bú wọn. Sọ̀rọ̀ yẹn kọ̀rẹ́tì ni, kò kọ̀rẹ́tì, òun sọ̀tà gbangba, kò kọ̀rẹ́tì náà. Wọ́n wá ní torí pé àdúrà tá a fẹ́yàn bá ṣe fún yàn, bàbá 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 béèyàn lọ́nà mẹ́wàá ò lè ṣe kó rí bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀. Bàbá mi ju àfáà mi lọ náà. Ara tá a sì ń sọ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa nílẹ̀ Yorùbá, ìfẹ́ àfáà náà ń gbìn sí wa lọ́kàn ju bó ṣe yẹ lọ. Ló jẹ́ pé táwọn bá takò àfáà wa, á ta pọnpọn láti fẹ́ tako àwọn tó tako àfáà wa. Á ta pọnpọn gbà yẹn torí wípé àwọn àfáà náà ti já gbọ́ yé wípé a ẹ wo àfáà ni o, kíní kan ni o, táfà rẹ bá ṣàdúrà fún ọ, tí bàbá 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 rẹ lọ́nà mẹ́wàá bá ṣerú ẹ̀ kò lè gbà, tí bàbá mi bá ṣàdúrà fún mi, ó máa gbà ju tàfà mi lọ. Bàbá mi tóbi lọ, Ustaz Amúbíẹ̀yà hafidhahullahu wa ra'ah. Ṣèbí tá bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí kí náà mọ́ sọ wọ́n ní bàbá òbí wa tóbi ju àáfà wa lọ, ó náà sì ló kọ́ rẹ̀ tì jù nú ẹ̀sìn. Ṣèbí Mufasiru Mahad wọ́n sọ̀rọ̀ yẹn nu Ramadan, orí táwọn èèyàn ń gbé káàkiri, àwọn èèyàn ń gbé káàkiri pé nǹkan sọ correct ni o. Kí ló dé tèmi ò wá lọ fi ṣe tọ́píìkì? Kò tí ì tó bẹ́ẹ̀, kò tí ì tó bẹ́ẹ̀. Ẹ jọ, àwa táwọn náà ń ṣe correction yìí, a lè ṣàṣìṣe. Ṣùgbọ́n gbàtẹ́ pé ìwọ bìlífù pé súnà lájọ ń pèpè sí, brọ́dà yẹn kọ́ ni mò ń bá tọ́ra àgbàlagbà ni wọn o. Ẹ̀yin bìlífù pé súnà lájọ ń pèpè sí, kì í ṣe pé tó wá sọ di nǹkan míì bí wàtẹ́ pé ẹ̀ẹ̀kan tájẹ̀tì èèyàn ọ̀rọ̀ yẹn kì í ṣe mo ti ń sọ, kì í ṣe torí wọn mo fi ń sọ bọ́ tó jẹ́ mọ́ sọ ni wípé ẹjá jọ kẹ́kọ̀ọ́ lára ara wa ni o. Ọ̀dọ́ sì lèmi àti yín o, ìfúnkẹ́ ju èmi lọ lọ́jọ́ orí o. Kò tí wàá tó ìyàwó mẹ́ta lọ níyàwó mẹ́ta, sọ̀sọ̀ pàgbàlagbà ni ó ṣe kinní kan. Sọ̀rọ̀ tí ẹ bá ṣe social media, ok, irú wa tá a jáde yìí náà ní ìsìn báyìí tá à ń sọ àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ṣèbí níwọ̀n bá ó sà ń wúlò. Ṣèbó sà ń wúlò, ó ń wúlò. Kẹwàá ni ẹ ọmọdé òní wọn tí ẹ bá ṣe pé social media sí wọn ti tó mọ̀ sọ̀rọ̀ ń ta ni. Mudiru Mọ́ríkàsì ìgò gbọ́dọ̀ sọ pé ń tà ń sọ òwúlò tó rán mọ rírì ń tà ń sọ, wọn ò mọ̀ náà ń pè wá lẹ́nu orí rẹ̀ sí i. Ó wá ń yè mí lẹ́nu pé àsọwá yóò já wọn tá a rò wípé.
Fídíò tẹ́ wá ń sọ yìí náà, ẹ wo bẹ́ẹ̀ ṣe yàkàyàkà àwọn àáfàá míì náà tó nínú rẹ̀, torí wípé ẹ̀yin náà rí i pé wọ́n ń bú ẹnìkan. Mi fẹ́ lọ bíbẹ̀ ni o, mi ò fẹ́ lọ bíbẹ̀ o. Àtàwọn àáfàá apá kìíní, àtàwọn àáfàá apá kejì, gbogbo wọn lèmi nífẹ̀ẹ́ sí. Kọ́lọ́n sì bá mi jẹ́ kí ẹ̀mí wọn gùn lórí dáadáa. Kò sẹ́ni kankan bẹ́ẹ̀ tó mi ò nífẹ̀ẹ́ sí, gbogbo wọn. Gbàtí mi àti wọn jọ ní issue, èmi ò sì kọ́ súnà tọ̀dọ̀ tèmi débi wípé tá àáfàá kan bá ní issue pẹ̀lẹ́ tí mo nífẹ̀ẹ́ sí, èmi náà gbọ́dọ̀ ní issue pẹ̀lẹ́ nìyẹn. Súnà tèmi ò débi bẹ́ẹ̀. Ànábì gò káwọn sàbẹ̀ bẹ́ẹ̀. Sànàbì tó ṣe wípé ó jẹ́ èèyàn lówó, ẹni ẹ wá sọ̀rọ̀ tí ò dá sáà nàbì sallallahu alaihi wasallam, báwọn sàbẹ̀ ṣe bo ẹni yẹn nìyẹn. Wọ́n fẹ́ bò, wọ́n fẹ́ lù. Ànábì wa sọ pé ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Èmi mo jẹ́ lówó, ó yẹ sanwó tí mo jẹ́ fún kẹ́ ẹ tún wá dọ́bù rẹ̀. Ànábì ò kọ́ wa pé tá àfa kan bá ní issue pẹ̀lú àfa kan, mo gbọ́dọ̀ wọn bá àfa yẹn náà fa issue yẹn lọ. Sẹ́mi náà, èmi àti ẹ̀lájọ ní issue ni, ní tó bá ti jọ́rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ o, màá sọ. Èyí tó bá ṣe kí ni o, èyí tó bá jọ́rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀ kò bá mọ́jà àfa mi, màá ṣe kí ni o, màá sọ. Ṣé báwọn yẹn ti ní issue pẹ̀lú Sábìlà Jàbàtà lórí social media rí? Nítorí ẹ̀ kí mo bú wọn padà náà, kò lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ fún mi. Ẹ̀sìn lèmi gbọ́dọ̀ mójútó, torí àfa mi ò ní gbà mí níjọ́ gbèǹde alkiyama. Mo rò póyé àfa mi ò ní ṣe kíní kankan. Ẹ wo bẹ́ẹ̀ ṣe yàkàyàkà àwọn àfa yẹn tó tẹ̀ ní à á sọ bí tẹ́ wà fún yín, àwọn ibi tó ń kálukú wà o. Ọmọ ìyá mi, sẹ́yìn wọn nìyẹn ni, sẹ́yìn wọn ni, ẹ̀yìn wọn. Ṣùgbọ́n ta ló sọ fún yín wípé táwa bá ń ṣe rọ́dù fún àwọn mùdírù ní bàbá mọ́mù Ìbàdàn ní nǹkan kan, wọ́n sọ fún yín pàlẹ́ ṣe mistake? Wọ́n ní pé Jésù náà wọ́n fi ń sọ o. Mo wá sọ fún yín, kìí ṣẹnìkan, kìí ṣèyàn méjì ló ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ni yìí sọ pé wọ́n fi ń wówó ni. Ẹ mọ́ tó ṣe wá sọ tẹ́ni mo wá pé brọ́dà yìí, wọ́n sì yọ̀ǹgì bíi tèmi, wọ́n sì ẹ̀jù mí lọ, wọ́n sì yọ̀ǹgì, kò yẹ kẹ́ ṣe báyìí ti yín, kò yẹ kẹ́ ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀yin náà ní gbà wípé nǹkan tí bàbá àmọ́mù ṣe correct láyé, mo mọ̀ pé ẹ lè gbà láíláí láíláí, ẹ̀ nígbà pé tí bàbá mu ṣe correct náà. Wáyé tó wá jẹ́ pé tẹ́mi wá rọra ṣe yẹn débi débi mo tún ti ṣàlàyé ẹ̀ lọ́jọ́ yẹn lẹ wá capitalize lé lórí bí ìgbà tó ṣe pé mi gan ṣe ẹ̀tún dáràn ju bàbá mọ́mù lọ. Ẹ má bínú o, àwọn tí mo ní lecture pẹ̀lú wọn, wọ́n ti ń sọ wípé we are waiting for you now. 5:15 ni wọ́n fún mi. Ká má bínú sí mi torí tọ́lọ́, torí ẹ̀ lèmi fífẹ́ ní appointment pẹ̀lú yẹn. Mo fẹ́ mọ́ lo time mi gbà tó bá ti wù mí láti lò ní bọ́lọ̀ ẹ̀dá tọ́lọ̀ ń dé mi nù. That is why jẹ́ pé iṣẹ́ tí mò ń ṣe ó fún mi lásìkò àti lo time mi gbà tó bá ti wù mí. Ká má bínú, kì í sí bá mo fi jàǹbá àdéhùn o, òdòdó náà mo ti sọ fún wọn náà. Àwọn yẹn ń béèrè pé ta lẹni yẹn, ọmọ ìyá wa dáadáa ni wọ́n. Ẹ tó wá sọ̀rọ̀ kan ní àwọn yẹn, wọn mọ̀jú kọ́ mọ̀ sọ̀rọ̀ ẹlẹ́gbẹ́, ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́, sọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ ò tó sọ ni, ó tó sọ. Ibi tẹ́yìn bá ti wá ṣe mistake inú tí bá ń sọ òun lẹ́sọ̀ fún un, kì í ṣe pé ẹ wàá sọ pé ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, torí pé ẹ fẹ́ sọ̀rọ̀ bá mọ̀mù, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ gbólóhùn báyẹn, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣàtúnṣe ń bẹ̀, ẹ má fẹ́ jọ gan sí i. Kò gbọ́dọ̀ débi pẹ́yìn náà tó wá mọ sọ́n sọ pé ẹ̀ ń condemn ẹni yẹn. Ẹ wà mọ sọ pé ẹ̀ ń condemn ẹni yẹn, ẹ ní àwọn mẹ́ta kíní kankan kan kò sọ pé ò dàgbà o, ẹ ń gbowó fún data, ẹ sọ́lọ́ náà yín sẹ́ni tí a bá ti ń data ẹ gbọ́dọ̀ pa fóònù. Subhanallah, ládùúrú táwọn èèyàn ń ṣe lórí social media yìí, sán gbọ́dọ̀ pa fóònù tán bá ní data. Téèyàn bá sọ pé a fi ń wówó ni, mo ti gbọ́. Kíní kan ni àní èèyàn ńlá kan náà ti sọ bẹ́ẹ̀ rí, mo sì tó ráwọn míì tó ti sọ sọ sọ, ṣùgbọ́n mọ́ yèmí lẹ́nu tó kápọ́ súnà ní bá ń sọrú ẹ̀, á mo wá rí i pé ọ̀dọ́ fa kò yẹ kọ́dọ̀ sọrú ẹ̀. Gbogbo kíní yìí, àwọn tá a jọ jọ̀dọ̀, ó yẹ kájọ gbárùkù tì, kájọ gbárùkù tì. Àwọn àáfàá wa nílé kéwú, ọ̀pọ̀lọpọ̀ ilé kéwú náà ti ń kọ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ àáfàá. Ẹ sọ fún mi, èèyàn mélòó ló mú kọ sàbẹ̀ 20 lórí? Èèyàn mélòó? Ṣùgbọ́n mo kọ fútbọ́là tí èsì kékeré, torí pé lè ké wa gan kí náà ń kọ́ wa ń bẹ̀ kọ́lá Rasulullah, à ní mọ̀ sàbẹ̀ tó gbàdí sí wa, à ní mọ̀. Àníkọ́ yẹ pé a bá jẹ́ ọmọ lálàsè tí ò lápẹ̀lẹ́ tí kàn mọ́ bú gbogbo èèyàn tó bá ṣe rí ni. Mo rí báwọn yẹn ṣe ń gbé kíní ọ̀rọ̀ tí Mufasiru Mahad tí wọ́n sọ káàkiri náà, ọ̀rọ̀ yóò dẹ̀ correct, kódà kò lẹ́rìí, kò ṣe kíni, kò lẹ́rìí. Kódà mo gbọ́ àwọn àhàdíìsù tí wọ́n tún wá mú wá gan lórí ẹ̀ tán fi ń sẹ́rì, kò tún lẹ́sẹ̀ ńlẹ̀. Àfáà mi ń jó kankan, kò sọ pé mi lè sọmọ mi, kò sọ bẹ́ẹ̀. Ẹ̀sìn dẹ̀ ní kíní yẹn báyẹn, ẹ̀sìn ní Ṣùgbọ́n wọn ò kọ́ àwa níkọ wípé tá a fa bá sọ̀rọ̀ kó sọ wípé kò wrong. Èmi ò bá lọ́dọ̀ ànábì ni o, èmi ò ṣe kí ni, èmi ò bá lọ́dọ̀ ànábì. Ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ táwọn àfáà bá sọ náà láàmú gbé wá sórí social media. Ìmí ìwà tó ṣe pé àwà bó la ṣe lè reach wọn ni, but ọba mọ̀ mọ̀ ṣe rú ẹ̀. Wọ́n ṣe year before. Ìmáàmù lásì ni wọ́n náà, sí ìmáàmù kékeré ni wọ́n ni tí wọ́n ṣe rú ẹ̀ náà. Kì í ṣe gbogbo ẹ̀. Ìkan àwọn àfáà àgbà ti sọ̀rọ̀ kọ́lé social media yìí rí, wàláì mo pè wọ́n ni. Even nínú àwọn àfáà súnà tẹ́lómi rókè bóyá mo takò wọn, mo fọlọ́ ń búra, àwọn àfáà wa kan wà tẹ́kí mo ti takò wọn lórí social media yìí rí. Àfáà súnà sì ni wọn, àfáà dáadáa ni wọn. Kí n tó ṣe fídíò tí mo ṣe lórí wọn, mo pè wọ́n more than 10 times. Mo sì pè àwọn tó súnmọ́ wọn bíi mẹ́rin tẹ́kẹ́ mi padà reach wọn kó tó di pé mo wá sọ̀rọ̀ yẹn lórí social media pé à ń tẹ̀lé wá ṣe yìí, nítorí mo fẹ́ bá wọn discuss ẹ̀ tùbí nùbí ni. Ọlọ́ọ̀bá mo fi búra sí, mo pè wọ́n. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà lè jẹ́rìí sí pé ẹni yìí sì pè lóòótọ́. Wọ́n táwọn bá rí mi léèyàn búkú kí la kàn mí ìgbà tí ń ṣe tí mo ń ṣe náà torí èèyàn kò rí bẹ́ẹ̀. Ọmọ ìyá mi alápọ̀nlé, ẹ̀yin ọ̀dọ́ sì ni ànítàgbàlagbà bá sọ̀rọ̀ ẹ̀ ní sún náà, àgbàlagbà náà fi ọmọdé jẹ ni. Ọ̀dọ́ lẹ́yìn, ó yẹ kí ẹja jọ gbárùkù ṣé rí, torí pé ẹni yìí jọ̀dọ̀ ẹni yìí sì jọ ẹnìkan tí mo nífẹ̀ẹ́ sí, mo ṣe ń wò wọ́n. Wàláhì ẹ̀mùkẹ́ kan ibùkẹ́ lómi mọ̀ bu yẹn kàn tó mọ́ láìkì ẹ̀, ẹ kàn tó mọ́ láìkì ohun tán. A ní mi ìfẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, wàláhì mi ìfẹ́ sọ nǹkan ọgbẹ́, ó sì yẹ kí n sọ̀rọ̀ yìí va ẹnì kékú ṣe pó ká mi lára, kò ké mi lára o, kò sẹ́ni tí ì fẹ́ mi o, kò lẹ́ni tí kò ní kankan. Àwọn bídíà ń gbé ọ̀rọ̀ àfáà súnà kan káàkiri láìpẹ́, ìkan sọ̀rọ̀ kan, wọ́n tún àdìsí kan, àdìsí tán sì tún lóòótọ́. Bí mo ṣe wò ní à kíní yìí lóòótọ́ ẹ̀rọ wà ń bẹ́ o, màá pè wọ́n ni pé à kíní báyìí ẹ̀yin náà bá wa tún ṣe. Gbogbo nǹkan kọ́ ni èèyàn mọ̀ sí kíní ló sáré gbé wá. Gbogbo nǹkan kọ́, gbogbo nǹkan kọ́. Àwọn sálàfù tí wọ́n ti lọ, ẹnìkan sọ̀rọ̀ kan ẹ̀hẹ́n, àwọn àfáà sálàfù tí wọ́n ti lọ, wọ́n máa ń sọmọ olóko àfáà wọn. Aláṣẹ ń sọkọ Ànábì wa Muhammad. So correct ni ọ̀rọ̀ yẹn ò correct náà, ṣùgbọ́n torí wípé afẹ́ ká mọ rírì àwọn àfáà, a ní òbí àdá tóbi rẹ wá sí fún ọ gan kò lè gbà tó tá àfáà àà sọ wá rí bẹ́ẹ̀ ni. Àdúrà òbí mi máa gbàjú tá àfáà mi lọ lórí mi. Kíní yẹn wọ́n tó ni, ó ní títò òbí mi tóbi ju àfáà mi lọ. Àdàbí ò sọ wípé ẹ òbí mi connect mọ́rọ̀ náà mi, ẹ àfáà mi connect mọ́rọ̀ náà mi. Ó lè jẹ́ àfáà mi ló kọ́ mi tí mo fi mọ̀ pé ó yẹ kí n ṣe báyìí sáwọn òbí mi. Wọ́n pa àwọn òbí mi bí mi lásán, ó ti tó. Ẹ̀mọ́ tí mo fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí, ẹ̀mọ́ tí mo fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí ò ju wípé tí mo fi ń tọ̀rọ̀ yẹn sọ ni wípé tó bá yẹ pé mo lálàsí ni wá ni bí mo ṣe lọ́rọ̀ yẹn, màá ti sọ di topic náà. Ìkan àwọn àfáà náà nílẹ̀ Yorùbá ìtàn promote súnà, wọ́n sọ̀rọ̀ kan, mo pè wọ́n ní ọ̀rọ̀ báyìí, mi ìṣe ẹ̀rọ àwọn gangan pè tó rà àfáà ńlá ni wọ́n. Mo wá pè nìkan tó súnmọ́ wọn, kì í ṣe kó kódà kì í ṣe Ìbàdàn, wàláhì. Mo wá pè nìkan tó súnmọ́ wọn pé ẹ jọ̀ọ́ bá mi pè wọ́n, tó rà àfáà ńlá ni wọ́n, ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n dẹ̀ sọ pé ah, wọ́n dẹ̀ appreciate, wọ́n ní àwọn máa ṣàtúnṣe lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ náà kọ́ la máa sọ ń ta gbogbo ẹ̀kọ́, ṣùgbọ́n tí bàbá máa mú Ìbàdàn yìí, èsì tá a gbọ́dọ̀ sọ. Ọmọ ìyá mi alápọ̀nlé, tá a bá ṣe mistake gbà tá à ń sọ alẹ́ tó wà láyé ànábì gan ti ń jagun, ó ṣe mistake. Ṣé Khalid ò ṣe mistake pa àwọn èèyàn tí ò yẹ kó pa ni? Ànábì rẹ̀ sọ pé Ọlọ́run mi kọ́ mọ́ràn lélẹ̀, kò wá torí ẹ̀ sọ pé kì í ṣe èèyàn gidi mọ́, kò tẹ́rẹ̀ sọ wípé nǹkan tí ń ṣe yìí ta ló rán owó náà sì ní fi ń wá ọ̀rọ̀ àníyàn èsì tó yẹ kẹ́ ẹ mọ̀ sọ báyẹn. Ọmọ ìyá mi, ẹja sọ́ra o. Ọ̀rọ̀ àníyàn èèyàn kì í ṣe tá a kàn lè mọ̀ kọ́ bọ̀ pé kò láníyàn dáadáa ni, torí ayé ni, torí kinní kan ni. Ọ̀rọ̀ àníyàn èé ṣe irun tó yá ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ torí tọ́lọ̀. Ẹja sáfà, kò sẹ́ni tó sọ fún yín pé àwa náà ń ṣe rọ́dùn fún yẹn, àlè ṣe mistake tá a la wá. Ẹwẹ́ ẹni tó pè mí ní sìn, ó sọ fún mi pé àwa mọ̀ ń bàdàn lè ṣe mistake. Àwọn ọ̀rọ̀ tó tóbi lẹ́nu yìí ń sọ, ó ní a ó sórí ibu ni o. Mo ní kí ló tún kó ní àló sórí ibu sẹ́. Tẹ́yìn bá fìbínú sọ̀rọ̀ pé àwa ń bàdàn, ẹ̀yin tí ẹ sọ pé wọ́n sórí ibu gan, àwọn gángan mo sì sọ̀rọ̀ ọ̀rọ̀ tọ́ ìrùbá ó ṣe la sọ débẹ̀. Mo tún wá tọ̀rọ̀ yẹn gan ṣe lórí program ẹyọ kan tẹ́ wá rí nù lọ́rọ̀ tí ń lọ bí 3 hours, tá a bá síjọ́ alákọ̀ọ́kọ́ àtijọ́ míì tí mo tún sọ̀rọ̀ yẹn mọ́ ẹyọ kan yẹn, bí bàtẹ́ gbé yẹn kan sọ yẹn ni, èmi ò sì ní sọ báwọn torí mi ní sọ pé ń sọ mi. Kí mo fẹ́ sọ, kí lẹ fẹ́ sọ mi fún, ta lèmi kí mo já mọ́ tẹ́ mọ̀ sọ mi? Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó ti ju ọ̀rọ̀ tó normal lọ. Ìyá mẹ́ta kíní kankan kan àwọn gbowó fún data, subhanallahi, kí laburú tó wà níbi pé data yìí ti ń ṣe dáwà tán kó lẹ́yìn èèyàn ẹjọ́ kọ́rọ̀ ilé bàmọ́ lọ náà ni o. Àìwá mọye data tá à ń rà lóṣooṣù, àìmọye data tá à ń rà lóṣooṣù tẹ́nìkan kò mọ̀.
Àìmọye àwọn èèyàn kan sáà ń béèrè látara pé who is the person, who is the person? Àwọn èèyàn gbọ́n tó ń tọ̀ ń sọ. Èèyàn dáadáa ni wọ́n. Àìmọ́ mi kò rí ọmọ, àìmọ́ rìn kò rí ọmọ mi, ọmọ ìyá mi. Àwa náà lè sọ̀rọ̀, káwa náà ṣe mistake. Kò wá sọ pé kò tí wàá sọ wá di ẹni tí ò ní ìkíláàsù mọ́. Kò sọ wá di bẹ́ẹ̀. A ló ń ṣẹlẹ̀ ayé àwọn sọ̀hábà táwọn náà ṣe mistake, táwọn bí ó correct wọn. Ṣùgbọ́n náà bí ò ní torí ẹ̀yọ́ wọn kò nù sàbí, àbí kó sọ pé àníyàn rẹ náà sì dá torí kán lè bá rí pé wọ́n ní Khalid, pé wọ́n ló ń pa gbogbo àwọn èèyàn náà jẹ́ kó mọ̀ ṣe bí àná bí ò ní sọ bẹ́ẹ̀. Wọ́n èé kọwọ́ bọ bí, wọ́n èé kọwọ́ bọ bí. Máìkì tí mò ń lò yìí, I bought it ₦26,000. Mi ti sọ fẹ́ni kankan tí mo fi rà á. Ó wá lọ́mọ ìyá mi kan, ọmọ ìyá mi dáadáa, tẹ́pẹ́ àjọ wọn sọ̀rọ̀, wá pè wọ́n lórí ọ̀rọ̀ máìkì yìí. Àwọn owó kan wà tá a mọ̀ ná tẹ́pẹ́ nìkan kò sí ẹ̀ mọ̀ sí. Tẹ́yìn bá sọ pé bóyá torí owó la fi ń wá, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá wọn. Fún ẹni tó ń ṣe súnà o, ló fi yà mí lẹ́nu jọ́tọ̀ àfa àgbà kan náà kọ́kọ́ sọ mi sí fáwọn ẹlẹ́sìn lórí ẹ̀. Tó rò pé àgbàlagbà ni wọ́n, ọmọ fàgbàlagbà rẹ ọmọdé jẹ ni. Wọ́n lẹ́wọ̀ àwọn fàkàtàn bà sójú ẹ̀, ẹ̀ fàkàtàn bà sójú ẹ̀, tí ẹ̀ bá sáyé lẹ fi ń wá, tẹ́yìn náà sì ń gbowó mọ́sálásí yìí. Tẹ́yìn tó sọ fáwọn èèyàn wípé àjọwọ́ ara wa àlùjọ náà ni o gbọ́dọ̀ fowó lẹ́la gidi. Kì í ṣe pọ́n mú wọn tipátipá bọ̀, wọ́n bá wọn sọ bí wàtàn bá wọn sẹ́fẹ̀. Ta ni ó wàá sọ pé tẹ́yìn sìn kì í ṣe torí tọ́lọ́run? Ṣé bẹ́ẹ̀ ń pa àwọn èèyàn sí dáadáa ni? Èmi bá ṣe àwọn èsì ẹ̀ béèrè owó. Àwọn èèyàn ló fọ́ọ̀sì àwa débi ká mọ béèrè owó lọ́wọ́ wọn. Mo mọ ẹnìkan tó máa ń pè mí láti UK, bàbá mi dáadáa ni wọ́n, àgbàlagbà ni wọ́n. Wọ́n ní ustaz, á fẹ́ dá sí nǹkan tẹ́ bá fẹ́ ṣe ń gbà mí, ẹni àmọ́ dá sí i. Ṣé mọ̀ pé fi hàn náà wá níbi iṣẹ́ olóore ni kò dáa? Àwọn èèyàn trust wa débẹ̀ ni. Àwa kọ́ la ṣe ra wa báyìí, ká bá fẹ́ kó jọ lára àwọn èèyàn, bò láṣẹ kó jọ. Àmọ́ bò láṣẹ ṣe. Ṣùgbọ́n àlùkìyámọ̀ wa ń kọ́. Àwọn ẹ̀yin èèyàn tẹ́ ń béèrè kò nídìí kẹ́ ẹ mú ń tàn. Àní mo ti sọ fún yín pé èèyàn dáadáa ló ń tàn. Ẹ fi wọ́n lẹ̀. Tọ́lẹ́ lómi tó máa ń gba ara tàìsí yóò lọ mọ gbọ́ ẹni ẹlẹ́ni yìí, ẹ fi wọ́n lẹ̀. Ẹ báwọn náà ṣe lè sọ náà ṣe sọ. Gbogbo ẹni tẹ́wàá wa mọ rọ́rọ̀ yẹn lẹ́yìn ìgbà tí mo sọ tán yìí, ẹ mọ̀ bò ń tàn torí tọ́lọ̀. Báwọn náà ṣe lè sọ. Bébí náà ṣe sọ pé kíní èmi ń ṣe wáàsí fún wọn ni. Táwọn náà bá ṣe wáàsí fún pé kò wáyé kí n sọ báyìí kò bá dáa. Táwọn àmọ́ lọ bí kò sí ìkíláàsù, ẹ ṣọ́ra fún ìkíláàsù yín, ẹ ṣe ìkíláàsù yín dáadáa, ẹ ṣe kíní kankan kan, ẹ owó náà lẹ́ fi ń gbà. Ọ̀họ́ ọmọ ìyá mi. Àfáàgbà kan ti sọ̀rọ̀ ẹ̀tẹ́ mi ò fún wọn. Mo fẹ́ ni mo sọ̀rọ̀ lórí tẹ́ni yìí sọ. Mo ti kọ́kọ́ sọ látànà pé mi ní sẹ́yìnsìn lórí ẹ̀ wallahi. Mo wá pé ah ọ̀dọ́ sì lẹ́ni yìí, ó yá jọ mọ́ bá kíní yìí lọ ni. Kì í ṣe bí, but mo wá pé ẹ̀yin náà ti kọ́kọ́ lálà sí àwọn àáfàá kan. Sáwọn ní ìsàgbàlagbà ni. Definitely, òǹkàlùkù ń wo àwọn àgbàlagbà tiẹ̀ nìyẹn. Yàrá gbogbo wọn náà làgbàlagbà. Àwọn tẹ́ ẹ̀dẹ̀ kọ́kọ́ lálà sí ìsán tako kìtáàbù wà súnà ni. Mo tako kìtáàbù àti súnà. Ọ̀rọ̀ lè sọ̀rọ̀ láàrin àwọn àtàwọn kan náà. Alágùn kìíní àti gun kejì náà dá lọ́dọ̀ tèmi. Wàláhì. Yìí sì nífẹ̀ẹ́ nu ẹ̀tẹ́ báyìí kí n fi kẹ́ni kankan náà méjèèjì. Wọ́n súnà ni wọ́n. Ẹ́ ìwọ súnà ni wọ́n. Ibò káwọn náà láṣìṣe. Kò sẹ́ni tí ò lè ní. Kò sẹ́ni tí ò lè ní. Káwọn sọ pé ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́, ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́, sọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ ò tó sọ ni. Ṣé ò tó sọ ni? Ó tó. Pòyín náà mọ nǹkan yìí. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ẹ mọ̀jà torí táwọn èèyàn kan ṣe tó wá bí wa nú káàná wa mọ̀ sí déédéé pẹ̀lú wọn. Àní mo níyàwó mẹ́ta ṣe kò ní í ṣe pẹ̀lú kínní. Pé kò sọ pàgbàlagbà ni ọmọdé kò ní í ṣe ọmọ ìyá mi. Kò ní í ṣe. Afẹ́ra dátà ò ní í ṣe. Afẹ́ra dátà ò ní í ṣe. Aláwọn yóò complain ṣẹ̀ tábà tó fowó ara dátà. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo mọ àwọn kan tí inú wọn ò ní dùn sí pé ustaz kò yẹ kẹ́ fèsì. Kéèké mo fẹ́ fèsì torí kò bí mi nú, nítorí ò bí mi nú o. Kódà mi rí wọn láláì dá. Ṣùgbọ́n dá kí n bá wọn náà sọ̀rọ̀ pé no, kò rí bẹ́ẹ̀ sí rí yìí o. Ẹ jẹ́ ń dá dúró báyìí. Subhanakallah, torí àwọn tán ti 5:15 mo ti ní kinní pẹ̀lú wọn ò ní bínú ni. Wọn ò ní ṣe kíni o, wọn ò ní bínú. Subhana, but bàbá mọ́mù Ìbàdàn mo sì ń sọ, tí wọ́n bá ṣe nǹkan míì tí ó tún bẹ́sìn mu, wọ́n gbèsè rẹ̀ á sọ. Ẹ bá wa sọ fún wa wípé, ẹ bá wa sọ fún wa wípé ẹ tí ẹ bá ṣe social media sí wa náà ti tó kó mọ́ sọ̀rọ̀ ní subhanallah. Èyí tẹ̀ ń fún mi lésì bẹ́ẹ̀ sí ẹ̀ jù mí lọ. Ìbọ̀dọ̀ náà jọ ni wá. Èmi sì mọ́ sọ gbogbo èèyàn náà ló mọ̀ pé mo mọ́ sọ wípé tí ẹ bá ṣe social media àti bílẹ̀ Yorùbá ṣe rí, tá a sọ pé táwọn èèyàn ń sọ yìí ó yẹ ká fèsì lórí ẹ̀. Àwa náà ò tí ì dà fà. Gbogbo àwọn sọ, mo tún sọ láìláńdì lónìí.
Àfáà bò ọ̀nà tèmi jìn tètè sẹ́ńtà lè pè láàfáà láàfáà gangan o. Ṣùgbọ́n àwọn nǹkan tá à ń sọ yìí, ìyàtọ̀ ń bẹ láàrin àáfáà àtẹ̀ntí kan ń pèpè. The moment tó bá ti ń sọ̀rọ̀ lórí nǹkan tó yí ọ tó sì sọ jù bẹ́ẹ̀ lọ, ó lè sọ̀rọ̀ náà. So mo bọ́ sípò pé mo lè sọ̀rọ̀. Mo bọ́ sípò rẹ̀ náà. Kí sáà mọ́ ti sọ kọjá tí n bá mọ̀ kò jù bá ń lọ. Tí àwọn Ìbàdàn bá tún sọ nǹkan míì tó takò Ọlọ́run wí àbànábì bá wí, wọ́n gbèsè rẹ̀ o, wọ́n gbèsè rẹ̀. Kéde ti pọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ pé sọ̀bà mú Ìbàdàn bóyá gbogbo wọn náà nífẹ̀ẹ́ bá mú Ìbàdàn bọ́ sọ̀pọ̀tẹ̀ bá mú Ìbàdàn wọn kákẹ́ fẹ́ takora wa unnecessarily. Èmi ò sọ pé bẹ́ẹ̀ ni ẹ ti sọ pé ní tí mo sọ o, èmi ò wọ́n lè fi ṣe topic, no problem, màá dẹ̀ tún ṣe, but mo ti tún ṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí program yẹn, same program tí mo tún ní ẹnu mi ò gbà kí n sọ̀rọ̀ ìjábá mọ́ mu o, ṣùgbọ́n tí mo gbà lérò rèé o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn lóòótọ́ mi ò rí dáadáa, ṣùgbọ́n kí ló fà ni pé ọ̀rọ̀ tèmi àtẹniyẹn jọ ń sọ, tẹ́ bá ń báyàn sọ̀rọ̀ báyìí báyìí, ó dùn ún sọ kó mọ̀ sọ àwọn ọ̀rọ̀ mi tẹ́ pé tó bá fẹ́ prepare for program o lè mọ̀ lè sọ. Ọ̀rọ̀ orí fóònù ni ìsílẹ̀ ẹ̀díìtì rẹ̀, ọ̀rọ̀ orí fóònù ni, torí tọ́lọ́run mo tún wá manage ẹ̀. Ẹni tó pè mí láti US yẹn, mo rí tán ṣe dáadáa jù wọ́n ní, "Ah, ustaz, ẹ sọ̀rọ̀ kan, ṣùgbọ́n mo rí pé ẹ ti dọ́gbọ́n tún ṣe, ẹ mọ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bá." Mo ní wàláì, èmi gan rí, èmi sì sẹ́ńtì mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ bá, ṣùgbọ́n lọ́n kàn ní kọ́rọ̀ yóò kàn kó kàn jábọ́ ni. Mo tún sọ fẹ́ nìyẹn. Aha, ọmọ ìyá mi, mo bẹ̀ Allah subhanahu wa ta'ala, ìmọ̀ yín kọ́lọ́njọ́ mọ̀ lékún sí o, kọ́lọ́njọ́ mọ̀ lékún sí, kọ́lọ́njọ́ mọ̀ lékún. Èmi ò sì bú yín pẹ́ sọ̀rọ̀ àwọn sàábé ńjọ́ tán ti ń bú wọn o, ẹ̀ mọ̀ dí gbogbo àná kọ̀ la mọ̀ ṣe é, ṣùgbọ́n àwọn tí bá ń ṣe tẹ́ bá ti ń rí rí wípé bóyá ẹ ta ń rán wọn ṣẹ́ kíní gangan gangan, àwọn ọmọ ọ̀rọ̀ sọ ọmọ kíní kan ṣe, àwọn àmọ́ ìgbẹ̀yìn náà nírú ìbéèrè bá wọn nígbà táwọn ò bá ti tọ́ sí sẹ́yìn ṣe é. Èmi ò lè búyàn pé kó sọ̀rọ̀ pẹ́ tí ń bú sàbí, gbogbo àná kọ̀ láti ṣe. Àwọn náà ń ṣe nǹkan míì, ẹ̀yin náà ń ṣe nǹkan míì táwọn ò sì ń bẹ̀, ẹ̀yin ṣe nǹkan míì táwọn ò lè ṣe àìmọye. Ṣé ẹni tí kàn sọ̀rọ̀ sàbí tá à ń kọ́rẹ́tì nìkan náà ní iṣẹ́ olóore ni? Sóò nìkan ní iṣẹ́ olóore ni? Iṣẹ́ olóore pọ̀ tẹ́lẹ̀ omi máa ṣe sáwà àwa ní ṣe nǹkan míì mọ́. Kẹmọ́rò pé tá mo sọ wípé wọ́n bú bàbá máàdù ẹ wá bọ́ ta ní tó jí sọ bẹ́ẹ̀ ni pé torí pé ẹ̀yin náà ti ń relegate báwa ṣe ń ṣe yẹn láwa bí yín pé ẹ̀yin tẹ̀yin tọ́ sí ẹ̀yin máa ṣe káwo sì máa ṣe nǹkan míì. Mi ò bú yín o, èmi ò sì lè bú yín lẹ́nu, wàláì. Mi ò dẹ̀ rọ̀ fún yín bí mo ṣe rọ̀ yìí torí bàbá mọ́ọ̀mù kọ́ o, à ń bá sọ wóróworó mi wọ́n gbé sí rẹ̀ o, ẹni pé mo tún tún sọ. Ṣùgbọ́n mo rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí látara pé mo rí pé ẹ lè jù mí lọ, ṣùgbọ́n ọ̀dọ́jọ́ ni wá tá ẹ̀dẹ̀jọ́ ń pèpè sọ Ọlọ́run wí, ànábì wí. Ẹ mọ̀jà sọ́dí báwọn. Kò sí ní tó sọ fún yín pé tá a bá ń kọ́ rẹ̀ tí oníbídà abẹ́ni tó sáàsì sí páwa náà lè sàṣì, kò sí ní tó sọ bẹ́ẹ̀, kò sí ní tó sọ. Umaru nífẹ̀ẹ́ ànábì kìí ṣe kéke, ó gbọ́ ànábì lẹ́nu lórí pé ànábì bó ṣe yẹ kó rí leléyìí. Ìgbà tó wá rí pé tànábì sọ gangan ló yẹ kó rí bẹ́ẹ̀, ó lóun wá kábàámọ̀, òun wá rí pé òun ṣiṣẹ́ olóore láti lè bá a fi correct tó ń ṣe yẹn. Umaru nìyẹn, ó ṣe mistake, ìgbárata fẹ́sìnsì ló sùn débẹ̀. Kò sí ní tó sọ fún yín páwa náà ò lè ṣe mistake, kò sí ní tó sọ bẹ́ẹ̀. Èmi sì tún sọ, ìní sọ pé nìkan kò wá sọ̀rọ̀ sàbí, kí ló kàn mí? Wọ́n ń ṣe nǹkan míì táwa náà ò ṣe, wọ́n ń ṣe nǹkan míì tó lọ́lá ju tá à ń ṣe lọ. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ mọ́ rí rí pé ẹ kí náà wá ń ṣe kí nǹkan kan ah tó bá jẹ́ pé n tá à ń tọrọ owó dátà fún rẹ, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Àwọn ìgbà tá mo ti ra dátà mọ́ tí wàá sọ, wàláhì mo ti ra dátà lóṣù yìí báyìí tí ń sọ lórí social media, tí ń sọ kọ́nà kó kún wa lọ́wọ́. Subhanakallah. Àwọn tá a pè mí sí prógámì kan jọ kí wọ́n má bínú, Ọlọ́run bá mo fi bẹ̀ wọ́n, kán má bínú sí mi o. Tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ prógámì yẹn, kán má bínú o, kán forí jìn mí, kì í ṣẹjọ́ mi náà. Ọmọ Ìbàdàn ní mi tí bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, kán má bínú, mo sì má fẹ́ kọ́ṣà ara mi. Subhanaka. Gbogbo yín pátá lọ́lọ́ba ṣe dára fẹ́ nìkọ̀ọ̀kan wa, àti gbogbo àwọn afáàtàn sọ wọ́n ṣe ń sọ iná kọlọ́mbà wa tún wọn sí, kó tún wọn sí. Ọmọ ìyá mi tán sọ̀rọ̀ yẹn, èmi bá wọn já o, mi sì bú wọn. Kọ́lọ̀ kó tún gbogbo wa sí. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.